أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, atọ̀rọ̀gá gígẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Pẹ̀lú ògo Ọlọ́run, lónìí a bẹ̀rẹ̀ pẹ̀lú súrọ́tù al-Buruji. Súrọ́tù Buruji yìí makíyà ni. So nínú àwọn súrọ́tù yẹ pé òun náà sọ̀kalẹ̀ ní Mẹ́kà ní fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So gbogbo àyà tó sì wà ń bẹ̀, ó jẹ́ 22 àyà, gbogbo ẹ̀ jẹ́ 22. So súrọ́tù Buruji yìí, wọ́n máa ń pè ní súrọ́tù Buruji torí pé Ọlọ́run ṣe kíni, ó bẹ̀rẹ̀ ìbúra pẹ̀lú kíni? Bisama idatil buruji. Ọlọ́run fi sánmà tó ṣe yí pé ó ní wasama idatil buruji. Aliburuji wàhíyá manazilul kawakibu, ó ní ibi tí gbogbo àwọn kawakibu, àwọn ìràwọ̀ tí ń bẹ ní sánmà, tí gbogbo ẹ̀ ibi tí wọ́n ń wọlé sí, tí gbogbo wọn tí wọ́n padà sẹ́rí sí, tí wọ́n bá ti jáde, ibi tí wọ́n padà sẹ́rí sí. So ó ní alburuj. So ibẹ̀ wá ní Ọlọ́run sì kí n lọ́lọ́run fi ń búra níbi sura yìí tọ́lọ́run sọ pé wasama idatil buruji. So nítorí ẹ̀ náà lọ́lọ́run fi pè ní kíni, ní suratu alburuj. Nínú àwọn nǹkan tí súrọ̀ yìí tó kó sínú, gẹ́gẹ́ bá a ti sọ fún wa pé àwọn súrọ̀ tó bá jẹ́ pé màkíyà ni, àkọ́kọ́ náà ni pé ó máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àkídà. Bẹ́ẹ̀ náà ni Suratul Buruj yìí fún wa yìí, ó ṣàlàyé nípa ọ̀rọ̀ nípa àkídà, ó ṣàlàyé rẹ̀ fún wa. Bákan náà, ó sì sọ̀rọ̀ nípa al-iman wal-i'tiqad, nípa bí ìgbàgbọ́ òdodo wa, bó la ṣe fẹ́ nígbàgbọ́ òdodo sọ́lọ́run Ọba, al-i'tiqad wa, àdìsọ́kàn wa sọ́dọ̀ Ọlọ́run Ọba, ó gbọ́dọ̀ dáa. Bákan náà, nínú súrọ̀ yìí, Ọlọ́run sọ ìtàn àwọn ashabul ukhdud, àwọn ashabu al-ukhdud, àwọn ìjọ kan ni wọ́n nínú àwọn story àbí ká pé event tí Ọlọ́run ṣàlàyé nínú al-Qur'an, gẹ́gẹ́ bá a ṣe sọ nínú muqaddima ilmu tafsir, so an introduction to ilmu tafsir, gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀ yìí pé nínú àwọn story, àwọn event tí Ọlọ́run ṣàlàyé sínú al-Qur'an, 1000 ló wà nínú al-Qur'an. So irú ẹ̀ náà ni story àwọn ashabul ukhdud yìí. So àwọn wo ni ashabul ukhdud? So inú sura yìí náà láti ṣe kìí ni a ti ṣàlàyé rẹ̀. Bákan náà, gẹ́gẹ́ bá a ṣe sọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sura yìí pẹ̀lú kíni? Àsúra pé wasama idatil buruj. Ọlọ́run fi sánmà tó ṣe yí pé sánmà yìí, ààyè kan ń bẹ ní sánmà tó ṣe yí pé wọ́n ń pè buruj. Buruj yìí ò ní gbígbí manazilu kawakib, gbogbo ibi tí àwọn ìràwọ̀ tí wọ́n ṣe ń padà ń sẹ́rí sí nígbà tí wọ́n bá yọ. Ọlọ́run ṣe kíni? Ọlọ́run ṣe kíni? Ó fi ọjọ́ náà, òun fi búra, òun fi búra. Bákan náà, Ọlọ́run tó ń sọ kí ni? Ó sọ nípa innal ladina fatanu lil mu'minina wal mu'minat. So òun náà ni àwọn ashabul al-ukhdud. So àwọn tó ṣe yí pé wọ́n fi ara ní àwọn mùmíní lọ́kùnrin, wọ́n sì fi ara ní àwọn mùmíní ní obìnrin. So àwọn wo ni? Òun náà ni àwọn ashabul ukhdud tí Ọlọ́run ṣàlàyé nínú sura yìí. Bákan náà, Ọlọ́run parí súrà yìí bí idhari idhamatillahi wa jalilu sifatihi. Ọlọ́run ròyìn ara rẹ̀ bí òun ṣe lágbára tó nínú súrà yìí, àti bó ṣe yí pé ìròyìn òun ó kárí ó gbogbo nǹkan pátá. Wa qudratuhu ala intiqali min a'daihi, àti bọ́lọ́run ṣe lágbára tó láti lè bá a gba ẹ̀san lọ́wọ́ kíni? Lọ́wọ́ gbogbo ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tó bá tí ó bá mọ̀tọ́ Ọlọ́run Ọba, tó bá ṣe kèfèrí sí Ọlọ́run Ọba. Ní Ọlọ́run sọ pé inna batsha rabbika lashadid. Ọlọ́run ní ìwà nẹ́bí máa sọ fún wa dájúdájú ìyà èmi Ọlọ́run Ọba, nǹkan tó ṣe kíni, nǹkan tí ó lé ní. Nínú àwọn ọlá tí ń bẹ nínú sura yìí, ó ní àárí àdìsí kan tí ṣe pé Imam Ahmad ibn Hanbali wọ́n gbà wá nínú musnadu wọn, an Abi Hurairata, nínú níbi ọ̀rọ̀ Abi Huraira, anna Rasulallah sallallahu alaihi wasallam, Abu Huraira ó ní anabi kíkẹ́ àtọ́lọ́mọ bá, kana yaqra'u fil isha'i al-akhira bidatil buruji was-sama'i wat-tariqa. Abu Hurairah ó ní anabi jẹ́ nìkan tí ṣe yí pé ní ìrun ìṣáì tá ànábì bá ké ìṣáì tó láàsì torí anabi máa ṣe kíni? Anabi máa ka was-sama'i dhatil buruj àti kíni, was-sama'i wat-tariq. So bákan náà, nínú àwọn àdìsí tí ó tún wá, tí ìrùwáyà mi tó tún wá pé anna Rasulullah sallallahu amara an yaqra bis-samawati fil isha, pé anabi pa wá láṣẹ ká máa ka súrà was-samai dhatil buruj àti was-samai wat-tariq, ká máa ṣe kíni, ká máa kà wọ́n ní kíni, ní àwọn àsìkò ìṣáì tá bá ṣe kíni, tá bá kí ìṣáì.
So nínú àwọn sábàbí nùzúlù tí àyà yìí fi sọ̀kalẹ̀, òun náà ni pé Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sọ àwọn kíni, ó sọ àwọn àlàyé nǹkan àwọn ashabu ìdá il-kuffar, àwọn tí ṣe yí pé wọ́n ń fi bí ànábì, àwọn kèfèrí, bí wọ́n ṣe ń fi ara ní ànábì, tí wọ́n sì ń fi ara ní àwọn mùmìnì. So òun náà ni Ọlọ́run wá ń ṣàlàyé fún ànábì Muhammad pẹ̀lú kíni, pẹ̀lú àwọn al-umamu as-sabiqa, àwọn ìjọ jẹ́ ṣe kíni tí wọ́n ti gbáwájú tẹ igba àwọn náà ìlú Mẹ́kà náà sì ni àwọn náà sì ni wọ́n ti ṣègbésí ayé wọn. Àmúsálùhùn, gẹ́gẹ́ irú àpèjú wọn náà ni ashabul ukhdud. Àwọn ashabul ukhdud yìí, àwọn afọ́nitẹ̀fsiri wọ́n ní fi Najran Yaman. So àwọn tá à ń sọ yìí, àwọn sọ àwọn afọ́nitẹ̀fsiri wọ́n ní ìlú Yaman ni wọ́n wà tí wọ́n ti ń ṣègbésí ayé wọn. Àwọn kan sì sọ yìí pé àti ìlú Yaman náà ṣe kí ni wọ́n ti wọ ìlú Mẹ́kà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Fìràwọ́nà tọ́lọ́ ń sọ inú àyà yìí, Ọlọ́run sọ wa Samuda, àwọn Samudawa, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sọ nínú àyà yìí. Ọlọ́run sì ṣàlàyé bọ́lọ́run ṣe kíni, bó ṣe pa wọ́n rẹ́, àti bó ṣe kíni, àti bọ́lọ́run ṣe máa gbẹ̀san kúrò lọ́wọ́ gbogbo ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tí bá máa parọ́. So níbi súrà yìí, òun ni a ti rí ìròyìn nípa kíni, ọ̀rọ̀ ashabul ukhdud, gẹ́gẹ́ bá a ti sọ ọ̀rọ̀ Fir'auna àti ọ̀rọ̀ kíni, àwọn Samudawa. So gẹ́gẹ́ bí irú Ọlọ́run ṣe kíni, bó ṣe ṣe fún gbogbo wọn báyìí, so irú ẹ̀ náà Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ṣe àlàyé wọn ní kíni nínú súrà yìí, àwọn ashabul ukhdud. So Ọlọ́run wá bẹ̀rẹ̀ ìtàn yìí, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú pé Ọlọ́run búra bí kíni, pẹ̀lú pé ó fi sánmọ̀, ó fi búra, àti àwọn àti bó ṣe kíni, bọ́lọ́run ṣe gbé àwọn ashabul ukhdud yìí, bó ṣe kíni, bó ṣe gbé wọn ṣépè. أعوذ بالله من الشيطان الرجيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. Naam. Inú sura yìí, gẹ́gẹ́ bí a ṣe sọ, Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú was-samai dhatil buruji. Ọlọ́run ní òun fi sánmà, òun fi búra. Dhatil buruj, sánmà tó ṣe yí pé buruj wà buruji tí ń bẹ́ bí òun náà ní an-nujumul idham, àwọn ìràwọ̀ tó tóbi tó ṣe kíni, tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run gbé sí, tọ́lọ́run ṣàlàyé rẹ̀ tó wà nínú sánmà. Wa ash'arul aqwal, sọ̀rọ̀ tó wà nílẹ̀ fún níbi tafsiri yìí náà ni wípé táwọn afa sọ ní pé dáàtìlì burújì yìí òun náà ní kíni, manazilul kawakib, gbogbo ìràwọ̀ tí ń yọ wáwátá, ibi tí gbogbo wọn ti ṣe kíni, ibi tí gbogbo wọn ń ṣẹ́rí padà sí. So àwọn àfọ ní tafsiri nígbà tí wọ́n bọ́ sínú àyà yìí, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan. Àwọn kan sọ yìí pé burújì manazilul kawakib isna ashara barjan. Àwọn àfọ àwọn sọ yìí pé 12 ní ibi tí gbogbo ẹ̀ àwọn ìràwọ̀ yìí ọ̀nà tó ní títí ń wọ̀, àwọn 12 ni. So lisna ashara kawkaba, pẹ̀lú pé ó sì ní àwọn kawkabu yìí. So Ìràwọ̀ 12 ni, tí ó sì ṣe yí pé ibi tí wọ́n ti ń wọ̀ ọ̀nà 12 náà ni. So gẹ́gẹ́ bí àwọn àfọ̀ní tafsir, gẹ́gẹ́ bí wọ́n ṣe kíni, gẹ́gẹ́ bí àwọn bí wọ́n ṣe sọ wípé dáàtìlì burújì tọ́lọ́run búra yìí, àwọn ìràwọ̀ 12 ni, tí ṣe yí pé ibi tí wọ́n sì ti ṣe kíni, tí wọ́n ti ń yọ náà, ibi méjìlá, ọ̀nà 12 náà ni wọ́n ti ibi tí wọ́n gbà wọlé. Nínú súrà yìí, a rí àwọn súrà tí Ọlọ́run ṣàlàyé nínú Alukur'an, nínú Súratul Hijr. Sọ Ọlọ́run sọ pé walaqad ja'alna fis samaa'i buruja. Nínú àyà tó ṣe wípé ó tún ṣe kíni, ó tún ń ké àyà yìí, ó tún ń ké lẹ́yìn náà ni Ọlọ́run ní walaqad ja'alna fis samaa'i buruja. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba la ṣe sí sánmà buruja, ibi tí kíni, ibi tí àwọn ìràwọ̀ tí ó máa ṣe kíni, tí wọ́n máa ṣẹ́ orí sí. Tẹ̀ pé tí wọ́n bá ti jáde báyìí, manazilul kawakib, ibẹ̀ náà ni wọ́n máa ṣe kíni, ibẹ̀ náà wọ́n máa ṣe tí wọ́n máa wọ̀ padà. Wàzàyànáhà linnadhirin. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba àwa ṣe àwọn ìràwọ̀ yìí, àwa ṣe lẹ́ṣọ̀ọ́ fún gbogbo àwọn tí ó máa wò wọ́n. Kódà nínú tafsiri, nínú àwọn tafsiri tá bá lọ fi àwọn tafsiri kan ṣàlàyé yìí pé àwọn ìràwọ̀ yìí ń bẹnu wọn tó yẹ pé 257 days ní tó máa ń jáde, tó yẹ pé tó bá ti ń jáde báyìí, kó tó lè hàn tí àwọn èèyàn máa rí pé ìràwọ̀ yìí ni. So 247 days ni. Àwọn kan yìí sọ pé àwọn ìràwọ̀ kan ń bẹ tẹ́ yìí pé kéèyàn tó mọ̀ yìí pé ìràwọ̀ yìí ó jáde, yóò lo ọdún kan tí ó rà máa jáde tí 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 títí tí tá a fi wá rí i pé dọ́wùhù ẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀, ó fi wá gba gbogbo ayé. Àwọn kan nínú àwọn àfonítẹ̀fsì, wọ́n ní àwọn ìràwọ̀ kan bẹ tẹ́ pé ìmọ̀ lo odidi ọdún kan. Àwọn míì sì ń bẹ nínú àwọn ìràwọ̀ yìí ṣe yìí pé ìmọ̀ ṣe kíni, ìmọ̀ lo odidi oṣù kan, àwọn míì oṣù 6. So oríṣiríṣi àwọn ìràwọ̀ yìí ìlọlọ́run ṣe kíni, ìlọlọ́run ṣàlàyé sínú Alukur'an. Àwọn ìràwọ̀ kan ń bẹ nínú àwọn ìràwọ̀ jẹ́ pé tí wọ́n bá jáde, àsìkò yìí harara máa jáde, pé gbogbo ẹ̀ ìgbóná máa sọ̀kalẹ̀. Àwọn míì ń bẹ nínú àwọn ìràwọ̀ yẹn pé àsìkò ìgbà tó bá jáde báyìí, òtútù ó máa ṣe kíni, ó máa mú. So àwọn míì sì ń bẹ nínú àwọn ìràwọ̀ yẹn pé lásìkò ìgbà tó bá jáde báyìí, á wà ní bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ náà, á rò pé àsìkò pé òtútù ò mú jù, bẹ́ẹ̀ náà ni ooru ò ṣe kíni, bẹ́ẹ̀ náà ni ìgbóná, ilẹ̀ ò gbóná jù. So Ọlọ́run ṣàlàyé, àwọn àfọ́nítẹ̀fsírì wọ́n ṣàlàyé pé àwọn kọ̀ọ̀kan tá ṣàlàyé pé inú àwọn bọ́lọ̀ ń ṣe ṣe kíni, bọ́lọ̀ ń ṣe ṣe àwọn ìràwọ̀ yìí ni. Inú Suratu Al-Furqan, Ọlọ́run ní tabaraka alladhi ja'ala fi samai buruja wa ja'ala fiha sirajan wa qamaran munira. So nínú súra, inú àyà yìí tó wà ní Suratu Furqan yìí náà, òun náà tún ṣe kíni, ó tún ṣe ìsìbáàtú àyà tó wà nínú kíni, nínú Suratu Al-Buruji, ó tún fi rinlẹ̀. Bákan náà nínú súra yìí, nígbà tó Ọlọ́run ní was-samaa'i dhatil buruj, Ọlọ́run ní wal yawmil maw'udi wa shahidin wa mashhudi. Àwọn àfọwọ́ ní tafsiri, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ nípa àyà méjèèjì tá a sọ yìí. Àwọn kan ní wal yawmil maw'ud, ipe al yawmil maw'ud tí Ọlọ́run sọ nínú súra yìí, ó náà ní kíni, yawmil qiyama. Ọlọ́run fi ọjọ́ ìgbé àlìkìyàmà, ó fi búra ní bíbí yawmul maw'ud, ọjọ́ tí àwọn Ọlọ́run bá tá a ti pèsè rẹ̀ kalẹ̀ yìí pé ọ̀fẹ́ ni ọkọ̀ ni ó kú, ọjọ́ yóò ṣe kíni, ọjọ́ yóò sì débọ̀ ọjọ́ kan. Wa man yashhadu fi dhalika al-yawm, àti gbogbo àwọn nǹkan tí a rí níjọ́ náà. Wa shahidin, Ọlọ́run tó ní fi ṣáhídù ẹ alhadiru, ẹni tó ní oṣù tí ó rí àwọn nǹkan tí ó rí níjọ́ náà, àwọn nǹkan tí ó ní ó rí pé ah, nǹkan yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni. Wa mashhudin wa man yashhadu alayhi, àtẹni tí ó jẹ́rìí, àtẹni tí wọ́n jẹ́rìí lé lórí. Ọlọ́run sọ pé tó bá jẹ́ àlìkíámẹ́, Ọlọ́run fi àsìkò yìí ó ṣe kí ni, ó fi búra. Ẹgẹ́ bó lọ́n sọ nínú Al-Qur'an, alima ghaibi wa shahada, nínú àwọn pé òun ọba tó ṣe kí ni, alima ghaibi wa shahada, gbogbo nǹkan tó pamọ́ pápátá Ọlọ́run lòun ló mọ̀. Bákan náà gbogbo nǹkan tẹ́ rí tó yára kìámọ̀ bá kìámọ̀ ṣe kí ni, Ọlọ́run yóò ṣe kí ni, òun rí. Ìlànà àfọ́nitẹ̀ sí wọn sọ yìí pé wà ṣáhídù nínú àyà yìí, àwọn kan sọ pé wa humul khalaiqu alhadiruna lil hisab. Àwọn akọ́nù náà wọ́n ní wàṣáhìdù tọ́lọ̀ ń sọ nínú àyà yìí ò ní pé al-khalaiqu, àwọn èèyàn, alhadiruna lil-hisab, àti wọ́n ṣe kí wọ́n dùn láti lè ṣèṣirò wọn, iṣẹ́ wọn tó bá dijọ́ àlìkìyàmẹ́. Wal-mashhud alayhi, tọ́lọ̀ sọ pé wà mashhudi al-yawm, òun gẹ́gẹ́ náà ni ọjọ́ ìjọ ìgbèrè àlìkìyàmẹ́. Ọlọ́run sọ nínú súrà kan, Ọlọ́run ní dhalika yawmun majmu'un lahun nasu wa dhalika yawmun mashhud.
So Ọlọ́run sọ pé dhalika yawmun majmu'un lahu an-nas, ọjọ́ sọ pé àwọn èèyàn ó ṣe kí ni, wọ́n kó jọjọ́ náà. Àwọn Ọlọ́run ọba á kó gbogbo àwọn èèyàn, àwọn tí wọ́n ti lọ minal awwalina, àwọn tí wọ́n ti lọ tipẹ́tipẹ́, wal akhirin, àtàwọn tí wọ́n pé àwọn ní kúláàsì, Ọlọ́run ní á ṣe kí ni, á kó gbogbo wọn jọ. Wa dhalika yawmun mashhud, ọjọ́ yìí náà ni ọjọ́ tó ṣe pé àwọn Ọlọ́run ọba tí gbogbo nǹkan tó ń kálukú ṣe bá wá tá láyé, ń kálukú wà ṣe kí ni, yóò wá gbẹ̀san rẹ̀. Nínú súrà yìí, Ọlọ́run fi àlìkìyàmà ó fi búra. Nǹkan tí ó ṣẹlẹ̀ níjọ́ àlìkìyàmà, ó ṣe kíni, ó fi búra. Bí àwọn èèyàn ó ṣe dúró tí wọ́n ṣèṣì ròjọ́ àlìkìyàmà, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ó fi búra. Ọlọ́run ní kutila ashabul ukhdud annari dhatil waqudi. Ọlọ́run ní kutila ashabul ukhdud, Ọlọ́run ní apá àwọn ashabul ukhdud. Àwọn nínú àwọn tafsiri kan, àwọn fẹ́ sọ pé kùtìlà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń bá nà láàánà, Ọlọ́run gbé àwọn ashabul ukhdudi, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run gbé wọn ṣépè. Àwọn ashabul ukhdudi yìí, àwọn èèyàn wo ni? Àwọn àfọ̀ní tafsiri wọ́n ní wahum qawmun minal kuffar. Àwọn ashabul ukhdudi yìí, ìjọ kan ni wọ́n ti pé wọ́n jẹ́ kèfèrí fi Najranil Yaman, nínú ní Najranil Yaman ni wọ́n ti wá. Kí ni wọ́n ṣe? Talabu minal mu'minina an yarji'u an dinihim. Àwọn ìjọ yìí, wọ́n wá lọ́dọ̀ àwọn mùmìnì tí wọ́n jọ wà lásìkò ìgbà náà pé wọ́n ṣe kíni, kí wọ́n fi ìgbàgbọ́ òdodo wọn sílẹ̀, ká má sìn Ọlọ́run ọba tí wọ́n ń sìn mọ́. Fa abawo alayhim, àwọn mùmìnì wá ṣe kíni, wọ́n wá kọ̀ fún wọn pé àà, ẹ sì lè máa kọ̀ fún, ẹ sì lè máa sọ fún ayé pé ká kúrò níbi ìgbàgbọ́ òdodo wa. Fahafaru lahum fil ardi ukhduda. Àwọn ìjọ ashabul ukhdudi yìí, ìtọ́lọ̀ fi sọ wọ́n ní ukhdudi nù, wọ́n wá ṣe kíni, wọ́n wá lọ rè gbẹ́ ilẹ̀ tẹ́yí pé wọ́n gbẹ́ ilẹ̀ gan, tílẹ̀ yẹn jì gan. Wahajjaju fihi nar, wọ́n wá juná síbẹ̀ bí kéèyàn ó gbẹ́ ilẹ̀ kó jìn. Nígbà tí ilẹ̀ yẹn wá jìn tán, wọ́n wá kó àwọn igi, oríṣiríṣi igi, wọ́n wá jù bẹ́ẹ̀, wọ́n á finá sí i. Wàá lahum uqudan yas'urunaha bihi. Gbogbo àwọn oríṣiríṣi ìyà tí èyí pé tí wọ́n bá ti jù síbẹ̀ báyìí, oríṣiríṣi ìyà ni ó máa jẹ. Tí wọ́n bá jù síbẹ̀, wọ́n á kékeré, wọ́n á pèpè rẹ̀ síbẹ̀. Lẹ́yìn ìgbà táwọn ìjọ àṣàbù lórí wá sílé tán, thumma araduhum an yarji'u an dinihim, wọ́n tó wá ń sọ fáwọn mùmìnì pé a ní ẹ tètè kúrò níbi ìgbàgbọ́ òdodo yín tẹ̀ ń ṣe yìí. Falam yaqbalu minhum, àwọn mùmìnì wọn wá sí kíni, wọn wá gbà wọn gbọ́. Irú rẹ̀ àwọn àṣàbù lórí wọ́n ṣe ju àwọn mùmìnì, wọ́n ṣe àwọn mùmìnì, wọ́n ṣe ju wọn sínú iná tá a sọ yìí ni kíni, òkúdóòdù jẹ́ ṣe kíni tí wọ́n gbé kalẹ̀. So nínú Ọlọ́run fi pè wọ́n ní kíni, ashabul ukhdud nínú súra yìí. Ẹ̀yìn pé nígbà tó lọ́run sọ̀rọ̀ ní anari dhatil waqud, àwọn ìjọ yìí wọ́n ní kíni, wọ́n lọ mú iná ayé laha ma yatawu bihi lahbuha minal hatabil kathir. Yìí tí wọ́n fi ń ṣe yìí tí wọ́n iná wọn tí wọ́n fi ń jó ní pé wọ́n lọ wá àwọn igi ìsẹ́pẹ́ àti àwọn èèyàn tí wọ́n ọ̀gbá tí wọ́n jẹ́ mùmínì tá à ń sọ yìí, wọ́n ṣe kíni, wọ́n jù wọ́n síbẹ̀. So ńlọ sọ pé annari zatul waqud idh hum alayha qu'ud wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud, ay la'anu hina ahqadu nar. Nítorí níjẹ́ tó kọ́lọ́run ó ṣe kíni, kọ́lọ́run ó gbé wọn ṣépè òun náà ní pé nígbà tí wọ́n ṣe kíni, tí wọ́n ju àwọn mùmínì yìí, wọ́n gbé wọn síbẹ̀. Àwọn alladhina hafaru al-ukhdud, tẹ́ bá ti sọ wípé àwọn ashabul ukhdud, àwọn ashabul ukhdud làwọn ti gbé wọ́n lọ gbẹ́ ilẹ̀ tó jìn gan. So yìí sì ń bẹ́nu wọn, ọba ń bẹ́nu wọn. So nínú àwọn tá a sọ yìí, nínú àwọn tó ń jẹ́ olórí ìgbà náà, ọba ń bẹ́nu wọn àtàwọn tí wọ́n jọ ń ṣe kíni, àjọ tí wọ́n jọ mú gbálẹ́gbẹ̀ẹ́, tí wọ́n jọ ń ṣe ìjọba tí wọ́n ń ṣe. Ọlọ́run wá sọ fún wọn nígbà tí wọ́n wá pe àwọn mùmínì yìí pé ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táwọn mùmínì wá ṣe kíni, tí wọ́n sọ pé àwọn ò ṣe o. Wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud. Lórí nǹkan tí wọ́n ṣe, wọ́n yìí tún fi àwọn rìnlẹ̀ pé àwa la tó ṣe bẹ́ẹ̀. Wa yashhaduna bima fa'alu yawmal qiyamah. Ọlọ́run ní tó bá gbẹ́lẹ̀ àkìyámà lórí nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n máa jẹ́rìí rẹ̀ pé àṣì nǹkan tẹ́ ẹ ṣe yìí, àwa la ṣe bẹ́ẹ̀. Tashhadu alayhim alsinatuhum, lórí nǹkan tí wọ́n ṣe tó bá dàlí kìámà, Ọlọ́run sọ yìí pé alisinatu, àwọn ahọ́n wọn yóò máa ṣe kíni, yóò máa jẹ́rìí sí wọn. Wa aydihim wa arjulihim, àwọn ọwọ́ wọn bákan náà, àwọn ẹsẹ̀ wọn ó ṣe kíni, yóò máa jẹ́rìí. Gẹ́gẹ́ bọ́lá ṣe sọ inú suratu Yásìn tọ́tọ̀ wípé al-yawma tukallimuna aydihim. So Ọlọ́run tó bá dúró àlẹ́ àkìyámà, àwọn Ọlọ́run ọba á sọ pé kí àwọn ọwọ́ wọn kó máa sọ̀rọ̀. Bákan náà àwọn ẹsẹ̀ wọn, gbogbo nǹkan tí wọ́n ṣe pápátá, wọn ò ṣe kíni ni wọ́n máa sọ, tí wọ́n máa ṣe, tí wọ́n máa jẹ́rìí sí. Tọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ náà máa jẹ́rìí sí pé ah, ọwọ́ mi ló fi ṣe èyí tí ò dáa. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ó máa ṣe kíni, bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ ó máa ṣe kíni, ni ó máa jẹ́rìí sí. So ìwà yìí ni àwọn ashabul ukhdud yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n wù tẹ̀sẹ̀ yìí pé yaqtuluna al-mu'minin, gbogbo àwọn mùmìnì wọ́n ṣe kíni, wọ́n ń pa wọ́n. Tẹ́lẹ̀ pé ńgbà tí wọ́n sọ fún wọn pé wọ́n ṣe kíni, wọ́n kúrò ní ibi ẹ̀sìn wọn, táwọn èèyàn sọ pé lára àwọn ò lè gbà, so wọ́n wá ń pa àwọn mùmìnì. Ọlọ́run wá sọ, Ọlọ́run ní wa ma naqamu minhum. Ọlọ́run ní àwa gbẹ̀san lọ́dọ̀ àwọn kèfèrí yìí o, illa an yuminu billahi al-aziz al-hamid alladhi lahu mulku samawati wal ard wallahu ala kulli shay'in shahid. Ọlọ́run ní wa ma naqamu ay inna haula al-kuffar al-jababira ma ankaru alayhim dhaban illa imanihim. Ọlọ́run ní àwọ̀ àkọ́ pé bóyá bí wọ́n ṣe ń ṣe yìí o, nǹkan tí wọ́n ṣe yìí, pé àwa fìyà rẹ̀ jẹ wọ́n, àfi lórí nǹkan tí wọ́n wà náà ni àwọn Ọlọ́run bá a ṣe kí ni, illa an yuminu billahi al-aziz al-hamid, lórí pé bí wọ́n ṣe wà tí wọ́n wà, tí àwọn mùmíní yìí tí wọ́n wà lórí pé wọ́n ń sin Ọlọ́run Ọba, wọ́n jọ́sìn fún Ọlọ́run Ọba. So iná ni àwọn Ọlọ́run Ọba ṣe kí ni, ó lè agbá àwọn táwọn kèfèrí tí wọ́n sì wá ṣe kí ni, tí wọ́n fìyà jẹ wọ́n lórí rẹ̀, òun náà ni àwọn Ọlọ́run Ọba náà làwọn Ọlọ́run Ọba ṣe kí ni, la gbá wọn mú lórí rẹ̀ sí. Wàlá Ábù alal mu'minina illa annahum sadaqu billahi. Àwọn kèfèrí kìí ṣe pé wọ́n fìyà jẹ àwọn mùmìnì, ní tó jẹ́ wọ́n máa fìyà jẹ àwọn mùmìnì náà ní pé wọ́n ṣe kí ni, wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run Ọba alladhi lahu mulku samawati wal ardi, ọba tó ṣe wípé gbogbo ìkápá sánmà méjèèje àti ilẹ̀ pátá Ọlọ́run ló ní. Wa ilayhi al-amru kullu, gbogbo àlámọ̀rí ọmọnìyàn, ọ̀fẹ́ ni ọkọ̀ ni, Ọlọ́run ló ṣe ní kíni, Ọlọ́run ló ní. Hakirun bi an yu'mina bihi wa yuwahhidahu. Ọlọ́run ṣe wípé Ọlọ́run Ọba òun ni ó gbó òun ló tọ́ kí ẹ̀dá ká máa jọ́sìn fún, bóyá yálà afẹ́ ni o, yálà akọ̀ ni o. Iná Ọlọ́run fi pẹ́ ní Al-Aziz, ọba tó yẹ pé ọba abìyí ni, tó yẹ pé iyì Ọlọ́run Ọba ó ju gbogbo àwọn iyì gbogbo ẹni tí ń sọ pé òun níyì lọ nínú ayé. Ọlọ́run ní wallahu ala kulli shay'in shahid. Ọlọ́run ní ayé wallahu, Ọlọ́run Ọba shahidun ala kulli shay, gbogbo nǹkan tí àwọn ashabul ukhdud yìí tí wọ́n ń ṣe pápátá àti àwọn mùmíní tí wọ́n ṣe, Ọlọ́run ló ń ṣe kíni ò ṣẹ̀hídù, Ọlọ́run ní òun rí gbogbo ẹ̀ pápátá. Ó sì fìyà jẹ àwọn ashabul ukhdud yìí, Ọlọ́run sì fìyà, ó sì fìyà rẹ̀ jẹ wọ́n. Bákan náà Ọlọ́run sì ṣe kíni, Ọlọ́run sì kẹ́ àwọn mùmíní náà. Ọlọ́run tó wá sọ nínú sura yìí, Ọlọ́run ní innal ladina fatanu lil mu'minina wal mu'minati thumma lam yatubu falahum adhabu jahannama walahum adhabul hariqa. Innal ladina amanu wa amilu salihati lahum jannatun tajri min tahti al-anharu dhalika al-fawzul kabir. Ọlọ́run ní innal ladina ama innal ladina fatanu al-mu'minin. Ọlọ́run ní dájúdájú àwọn ashabul ukhdud yìí, alladina ahraqu bin nari al-mu'minin, àwọn ṣe yí pé wọ́n fi ìyà náà, wọ́n ṣe kí ni, wọ́n fi jẹ àwọn mùmìnì, wal mu'minat, so àti àwọn mu'minat àti lóbìnrin, wọ́n fi ìyà jẹ wọ́n. Àwọn ṣe pé wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba àti ànábì. Ọlọ́run ní thumma lam yatubu, àwọn tí wọ́n á jẹ́ ashabul ukhdud yìí lórí ìwà bú tí wọ́n ṣe yìí, wọ́n wá túbá lọ sọ́lọ́run Ọba. Wa lam yatrukuhum ahraran fi dinihim, wọ́n fi àwọn mùmìnì lẹ̀, àwọn mùmìnì lóbìnrin, wọ́n fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe kíni, kí wọ́n máa ṣe ẹ̀sìn wọn gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe kíni, gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe sọ wọ́n ní bó ṣe pa wọ́n láṣẹ. Wàlá summa lam yatubu. Bákẹ́rẹ́ àwọn kèfèrí yìí, àwọn ashabul ukhdud yìí, wọn ò tún wá ṣe kíni, wọn ò tún wá túbá lórí ìwà abú tí wọ́n wọ̀ yìí. Ọlọ́run ní falahum adhabu jahannama. Nínú àdéhùn àkọ́kọ́, àdéhùn tọ́lọ́run kọ́ sí fún wọn, òun náà ní pé adhabu jahannama, ìyà jahannama yóò ṣe kíni, yóò máa bẹ fún wọn. Walahum adhabul harik. Bákan náà adhabul harik, ayé àwọn ìyà ẹlẹ́tẹ̀ ìlérò yóò ṣe kíni, yóò máa bẹ fún wọn. Nínú súrà yìí, Ọlọ́run sì kíni, Ọlọ́run ṣàdéhùn nǹkan méjì fún wọn. Àkọ́kọ́, falahum adhabu jahannama, wọ́n wọ ìyà náà jahannama. Lahum adhabul ihtiraq bin nar, ìyà pé bí wọ́n ṣe fìyà jẹ àwọn mùmìnì láyé, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe kíni, Ọlọ́run ó gbẹ̀san láwọn, yóò gbẹ̀san lára tiwọn náà pẹ̀lú wípé yóò ṣe kíni, yóò fi iná, yóò ṣe kíni, yóò fi jẹ wọ́n ní alikiyama. Alijazau min jinsil amal. Ó wá jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ṣe, tó irú iṣẹ́ tí wọ́n ṣe, irú ẹ̀san ẹ̀ náà Ọlọ́run ṣe kíni, Ọlọ́run fi jẹ wọ́n nù. Ẹlẹ́ẹ̀kejì, walahum Harik, àwọn Ọlọ́run Ọba, adabul harik, ìyà ẹlẹ́ta eléro yóò tún wá máa ṣe kíni, yóò máa bẹ fún wọn. Kí ló dé? Li'annahum fatanu ahlul imani, wọ́n fi sùtá, wọ́n fi kan àwọn mùmìnì, wa ahraquhum bin nar, wọ́n fi àwọn mùmìnì, wọ́n ṣe kíni, wọ́n fi ìyà náà, wọ́n fi jẹ wọ́n nígbà tí wọ́n wà láyé. So thumma lam yatubu, wọn tún wá wá tútúbà. Kápẹ́ wọn bá túbà ni, Ọlọ́run bá ṣe kíni, Ọlọ́run bá gba túbà wọn. Ṣùgbọ́n lónìí pé wọ́n ṣe kíni, wọ́n tún wá túbà lórí tí wọ́n ṣe, wọ́n tún wá kú sórí rẹ̀. Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ní irú ìyà yìí ni ó ṣe kíni, yóò máa bẹ fún wọn. Bákan náà, Ọlọ́run ní innal ladina amanu, ẹ wáyé dájúdájú àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sọ́lọ́run ba, wa amilu salihat, wọ́n tún wá ṣiṣẹ́ rí. Nínú èyí pé nínú ayé tá a wà yìí, àlè ìmánu ọ̀kọ̀ọ̀kan ní ìgbàgbọ́ òdodo rẹ̀ ó ṣe kíni, ìgbàgbọ́ òdodo rẹ̀ ọ̀kọ̀ dúró ná. Wa amilu sọlihati, ó tún wá máa ṣe kíni, ó tún wá máa ṣiṣẹ́ rí. Ọlọ́run ní ládùú àwọn ìjọba nígbàgbọ́ òdodo, wọ́n gba àwọn Ọlọ́run bá gbọ́, shahadatu an la ilaha illallah, wọ́n mọ̀ pé àwọn Ọlọ́run bá ọ̀kan ṣoṣo níyà, ó sì nígbà wọ́pẹ́ Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ìkọ́mọ̀ sọ̀láàt ń kírun, ìta ìzakat ń yọ sàká, sọ́mù Ramadan, àwẹ̀ Ramadan ní ń bọ̀ yìí, ó sì kí ni, ó gbà àwẹ̀ Ramadan, hajjul bayti, ọwọ́ rẹ̀ ó tún lówó, ó ní záàdù takuwa, ó tún ní záàdù ti alimẹ́lì, ó tún ní záàdù alikuwa, ó lé agbára kíni. So gbogbo àwọn kíni ló ní, ó sì ṣe kíni, ó lọ sí Mẹ́kà. Wa amilu sọ́ọ̀lìhàtì, ó tún wá ṣiṣẹ́ rẹ̀. Ilé fi ṣe yí pé àlìímánu àti amalu sọ́ọ̀lìhàtì méjèèjì ìmọ̀ tẹ̀lera wọn ni. Ọlọ́ọ̀ni lahum jannatun tajri min tahtiha al-anhar. Ọlọ́ọ̀ni àwọn tá a sọ yìí ń bẹ fún wọn jannatun, ọgbà onídẹ̀ra, ọgbà onídẹ̀ra tá a sọ yìí, tajri min tahtiha al-anhar, àwọn akérèmọdò mẹ́rin kan ní bẹ́ńbẹ́ tó yẹ pé Ọlọ́run ṣe kíni, tọ́lọ́run ṣe ṣàlàyé akérèmọdò kíni, omi, ẹlẹ́ẹ̀kejì wàrà, ẹlẹ́ẹ̀kẹta ọtí, kìí ṣe ọtí tí àwa ṣe kíni tó mú láyé yìí o bẹ́lẹ̀, ẹlẹ́ẹ̀kẹ́ náà ni oyin. Ọlọ́run ní àwọn akérèmọdò yìí ni ó máa sàn ní àlìjẹ́nnà tí àwọn Ọlọ́run bá ṣe kíni, tá a ṣe kíni, tá a ṣe fún wa. Dhalika al-fawzul kabir. Ọlọ́run ní eléyìí tá a ṣe yìí, dhalika thawabu wa na'im, eléyìí ń jẹ́ kíni, ló ń jẹ́ ẹ̀san tó tóbi, ẹ̀san gbádùn, al-fawzul kabir, ẹ̀san tó ṣe yí pé kò sí ẹ̀san tó ṣe kíni tó tó mọ́ nínú ayé. So bákan náà, Ọlọ́run wá padà wá sọ, Ọlọ́run wá sọ yí pé nínú àyà tó tẹ̀lé, Ọlọ́run wá sọ pé inna batusha rabbika la shadid. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ̀rọ̀ àwọn yìí tán, Ọlọ́run wá fẹ́ sọ bí Ọlọ́run ṣe máa ń fi àlùwádù rẹ̀, ìyà rẹ̀, wàwà ìdù, àlùwádù àdéhùn dáadáa, wàlùwà ìdù àti ìyà, wàlẹ̀ ìtìbárò bil halakil umami alkafira, àti pé Ọlọ́run fẹ́ jẹ́ kí àwa tá a wà láyé ní ìsìn lásìkò ànábì tó fi dàsìkò yìí, ká ṣe kí ni, ká máa ṣe làákàyè, ká máa wòye bọ́lọ̀ ń ṣe pa gbogbo àwọn ìjọ tí wọn ò ṣe tiẹ̀, bọ́lọ̀ ń ṣe kí ni, bọ́lọ̀ ń ṣe pa wọ́n rẹ́. Ẹwọ̀ àwọn ìjọ Sámúdáwá, bọ́lọ̀ ń ṣe pa wọ́n rẹ́. Àwọn tí Fíráúnà, ẹwọ̀ bọ́lọ̀ ń ṣe kí ni, bọ́lọ̀ ń ṣe pa wọ́n rẹ́. Ọlọ́run wá fẹ́ ṣàlàyé nínú súra yìí. Ọlọ́run ní inna batsha rabbika lashadid. Ọlọ́run ní dájúdájú ìyàwó Ọlọ́run Ọba o, lashadid, nǹkan tó ṣe kí ni, nǹkan tó le ni o. Bátúṣà níbẹ̀ yẹn, àwọn àfa wọn ní jaza'u rabbika, ìgbé ẹ̀san kọ́lọ́hún ó ṣe ẹ̀san, wàǹtíkọ́mùhù mínàlì jababira, àti kọ́lọ́hún ó gbẹ̀san láàrin fún lọ́gbẹ̀ẹ́fọn lórí gbogbo àwọn tí wọ́n bá ń balẹ̀ jẹ́, àti lórí àwọn tí wọ́n bá ṣe kíni, àwọn tí wọ́n bá ń pe ọ̀rọ̀ Ọlọ́run bá nírọ́, àbí àwọn tí wọ́n bá ń pe ọ̀rọ̀ Ànábì nírọ́, àbáwọn tí wọ́n ń fi ara ní, tí wọ́n ń fi ara ní àwọn mùmìnì àbí àwọn mùmìnà. Ọlọ́run sọ yí pé làṣẹ̀dí, ẹ̀san ìyà táwọn Ọlọ́run bá tá a fi jẹ wọ́n, ẹ̀san wa tá a sì kiri, nǹkan tó ṣe kiri, nǹkan tó le koko ni. Innahu huwa yubdi'u wa yu'id, innahu ta'ala tamul qudra. Ọlọ́run Ọba òun ní agbára rẹ̀ ó ṣe kí ni, òun ní agbára rẹ̀ pé huwa alladhi yabda'ul khalqa, Ọlọ́run ló dá ẹ̀dá, wa yakhluquhum awwala fi dunya. Ẹnu ayé tá a wáyé, a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló dá wa. Thumma yu'idu, Ọlọ́run náà ni ó pa wá, yóò tún wá ṣe kí ni, yóò tún wá gbé wa dìde níjọ́ gbèǹde àlìkìyámẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa sọ fún wa pé àfọ olórin ó ní yawmal qiyamati la malun wala waladun wala abuka wala umu wala nasabun. Yawmal qiyama, tó bá jẹ́ àlìkìyàmà, la malun, kò sówó. Ẹnì kan máa wí, owó òun yóò gbà òun lẹ̀ lálìkìyàmà, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wala waladun, kò sọ́mọ lágbà ọmọ mi ni ó gbà mí. Wala abuka wala umu wala nasabun.
Bákan náà, bàbá kan ò ní gbà ọ́ lẹ̀ lálìkìyàmẹ́, fámìlì rẹ kò ṣe kíni, kò ní gbà ọ́ lẹ̀ àfi iṣẹ́ rí rẹ. Ọlọ́run ní wàhúwà al-gọ̀fúrù. Ọlọ́run ní òun ọlọ́ọ̀ba al-gọ̀fúrù baligul magfira, ọba tó ṣe yí pé yí máa ń forí ẹ̀ṣẹ̀ jìn òun lọ ní lidunubi ibadihi al-mu'minin. Gbogbo wa, kò sẹ́ni tí è dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹni tí yóò lè máa forí ẹ̀ṣẹ̀ jìyàn, òun náà ní Ọlọ́run ọba. Àlìwàdúdù, ọba tó ṣe yí pé ọba ní máa fi ìfẹ́ kéèyàn fẹ́ràn rẹ̀, kéèyàn máa jọ́sìn fún ọlọ́ọ̀ba rẹ̀, ọlọ́ọ̀ba ní máa fi ní máa tì í bọ ọkàn ọmọnìyàn. So ayé wàyùhìbúnahu wàyùhìbùhùm, ẹ bọ́lọ̀ ṣe sọ nínú àwọn àyà kan, dùl arshil majid, ọlọ́ọ̀ba rabbul arshil azimul ali, ẹgẹ́ bọ́lọ̀ ṣe sọ̀rọ̀ yára rẹ̀ pé Allahu la ilaha illa huwa alhayyu alqayyum la ta'khusuhu sinatun wala nawm. So gbé bọ́lá ṣe ṣe kíni, bó ṣe ròyìn ara rẹ̀ nínú súrà yìí, dòlè arshil majid, àga tọ́lọ́run fi ń jókòó, al-azim al-majid, àga tó ṣe kíni, àga tó tóbi ni, tó jẹ́ àga ibi àbí ala jamila khalaiki wa sahibul mulku wa sultan. Ọlọ́run ọba ló ní agbára, Ọlọ́run ọba ló ní ọlọ́, yutil hikmata man yasha. Ẹ tó bá wù Ọlọ́run ọba ní máa ń fún ní ọgbọ́n, ẹ tó bá sì wù Ọlọ́run ọba ní máa ń fún ní nǹkan. So yunazzi'ul mulka mimman yasha, tó bá wù Ọlọ́run ọba, a máa gba ọlá lọ́wọ́ yẹn. Ẹ̀ tó bá sì wù Ọlọ́run ọba náà ní ṣe kíni, ní máa fún ní kíni, ní máa fún ní ọlá. Fa'alu lima yuridu, èyí tó bá wù Ọlọ́run ọba ní ó ṣe. O kò sẹ́nì kankan Ọlọ́run wa ṣe nǹkan, àwọn àmọ́ sọ pé ẹ agbọ́dọ̀ kò sẹ́nì kan tó lè kúrì Ọlọ́run ọba, kò sóńtàn láyé àti lálìkìyàmẹ́. So àwọn nǹkan tọ́lọ́run fi ròyìn yẹn nínú súrà yìí ni. So Ọlọ́run ọba yìí ní máa ran mùmìnì lọ́wọ́. Inna lanansuru rusulana walladina amanu kadhalika haqqan alayna nunjil mu'minin. Ọlọ́run sọ pé àwọn Ọlọ́run ọba, inna lanansuru rusulana walladina amanu, àwọn Ọlọ́run ọba, àwọn aláàrán àwọn ànábì wa, àwọn tá a ránṣẹ́, àwọn Ọlọ́run ọba láàrán wọn ṣe, walladina amanu, àtàwọn tó bá nígbàgbọ́ òdodo, kadhalika haqqan alayna nunjil mu'minin. Wa fi ba'di riwaya kadhalika haqqan alayna nunajjil mu'minin. Bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ dandan fún àwọn Ọlọ́run ọba, gbogbo ẹni tó bá ti jẹ́ mùmìnì, àwọn Ọlọ́run ọba á là kó nínú kúni, kó nínú aburú ayé, á là kó nínú aburú ìgbà. Lẹ́yìn ìgbà náà, nínú súrà yìí, Ọlọ́run tó wá sọ fún ọ pé alhataka hadithul junud Fir'auna wa Thamud. Ọlọ́run tó wá sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ ìtàn àwọn ashabul ukhdudi tó ti sán fún tán, Ọlọ́run wá ní alhataka hadithul junud, ṣé kò wá bọ́ ni ìròyìn àwọn kíni, àwọn hadithul junud, àwọn kan tó ṣe yí pé wọ́n ní àwọn ọlọ́mọ ogun, tó ṣe yí pé ọmọ ogun tí wọ́n ní yìí, ó ṣe kíni, ó kó ìtànjẹ bá wọn, tó ṣe yí pé wọ́n ṣe kíni, wọ́n fi dayé rú. Àwọn wo náà ni? Òun náà ni Fir'auna wa junudihi, òun náà ni Fir'auna kíni wa Samuda, àti àwọn kíni, àti kọ̀bílátù Samuda. Àwọn kọ̀bílátù Samuda wà yìí, nínú àwọn Lárúbáwá làwọn náà. Wa hum qawmu Salih alayhi salam, àwọn náà ni àwọn ìjọ ànábì Sọ́ọ̀lì alayhi salam. Àwọn náà ni àwọn ìjọ Sọ́ọ̀lìhù tó yẹ yí pé Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sọ ìtàn wọn nínú Al-Qur'an. Ọlọ́run sọ bá ànábì yìí pé ṣé alihata hadisul junud Fir'auna wa Thamud, ṣé ìròyìn ìtàn àwọn ẹni yìí ṣé kò tí wà dìbọ̀ ni? Ọ̀rọ̀ nípa Fir'auna, ẹ wo bí Fir'auna bó ṣe bayé jẹ́. Wa Fir'auna dhil autad, ẹgẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Al-Qur'an, Fir'auna ó ní oríṣiríṣi àwọn èèkàn tí máa kan àwọn èèyàn mọ́. Allahu Akbar. Ó kàn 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 níbi tó kan àwọn èèyàn dé, ó tún kan ìyàwó rẹ̀, ó tún kàn mọ́ èèkàn kó tó wá sí pé Ọlọ́run á ṣe kíni, kó tó wá sí pé Ọlọ́run á gbà, Ọlọ́run á gba Fìràwọ́n, Ọlọ́run á mú Fìràwọ́n náà lọ́wọ́ kíni, lọ́wọ́ lọ́gbà ọgbà wọn lẹ̀, ọgbà Ọlọ́run mú Fìràwọ́n náà, kọ́lọ́run á mú Ọlọ́run. Nígbà tó Ọlọ́run ní sẹ́kọ̀ọ́ wa ti wá bá wà nábì ni ma waqa minhum minal kufri wal inad. Gbogbo àwọn ìjọ tá a sọ yìí, bẹ́ẹ̀ ṣe ṣe kèfèrí sọ́lọ́run ọba, àtàwọn ìjọ sọ́ọ́líwù náà, bẹ́ẹ̀ ṣe kíni, bẹ́ẹ̀ ṣe kíni, bẹ́ẹ̀ ṣe ṣe kèfèrí sọ́lọ́run ọba. Àwọn sọ́ọ́líwù, Ọlọ́run fún wọn ní ràkúnmí. So gẹ́gẹ́ bọ́lá wọn sọ ìdí ń bá adáṣikọ́ ha. So àwọn náà wọ́n béèrè ràkúnmí, wọ́n béèrè ràkúnmí. Nígbà ràkúnmí wá dé tán, tọ́lọ́ ràkúnmí tán, wọ́n wá ṣe kíni, wọ́n wá pa ràkúnmí Ọlọ́run ọba. So Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sì sọ ìyá rẹ̀, ó sọ lé wọn lórí. So irú àwọn ẹgbẹ́ àwọn ìtàn yìí lọ́lọ́run wá ń sọ kíni, Ọlọ́run sọ fún ànábì wa Muhammad. Ọlọ́run ní balil ladina kafaru fi takdib. Àwọn tá a sọ yìí ayé balil ladina kafaru fi takdib, wọ́n ṣe kíni, wọ́n pa falwaqi'ul qahima na awlai mushrikin fi takdib shadidin.
Àwọn kèfèrí bí àwọn kèfèrí tàná yìí, àwọn tá a sọ yìí, bí wọ́n ṣe pe àwọn ànábì wọn ní irọ́, bẹ́ẹ̀ náà ni àwọn tèsí àwọn eléyìí náà, àwọn náà ṣe kí ni, àwọn náà tó ń pè wá ànábì náà, wọ́n sọ wípé irọ́ ni ọ́. Kí ni wọ́n pa ànábì tán? Wọ́n pe ànábì sáhírù, wọ́n ló pè dán ni. Ẹ wo Musa, kò sí tí Fíráúnà kò sí tí yóò pè tán. Ó ní àwàlá yakadu yubin, ṣé ìwọ tó fẹ́ lè sọ̀rọ̀ yìí, tó tẹnu rẹ tó ń ká lólo yìí náà? Ó pe Musa, ó pe sáhírù, ó pe Musa, ó pe ní Majnun. Ẹ wo àwọn ìjọ ànábì Sọ́líhù, kò sí tí wọ́n pe Sọ́líhù, àwọn ànábì Sọ́líhù náà kò sí ṣe kíni, kò sí tí wọn ò pè wọ́n tẹ́. Ọlọ́run wá sọ fún ìtàn wọn, ń sọ fún anabi Muhammad sàlọ́sàlọ́, Ọlọ́run ní wallahu min wara'ihim muhit. Ọlọ́run wá ní Ọlọ́run wara'ihim min wara'ihim muhit. Gbogbo àwọn tí wọ́n tá àwọn sọ yìí, Ọlọ́run ọba qahirul jabbarina, Ọlọ́run ọba iná ọba tí ṣe pé yín máa ń mú gbogbo ẹni tó bá ti ń dalẹ̀ ẹrú, tí bá ti ń ba nǹkan jẹ́, la yafutunahu wa la ya'juzunahu, tí ṣe pé àwọn ẹni nígbà tọ́lọ́run bá gbá wọn mú tán, Ọlọ́run kò ní sí wọn ní bọ́ rárá. Bẹ́ẹ̀ ìmú wọn tọ́lọ́run sì mú wọn kò ní kún agara kankan bá Ọlọ́run ọba. Wa huwa muqtadiru alayhim, torí pé Ọlọ́run náà ló ṣe kíni, ló ní agbára láti lè bá a gbá wọn mú. Ẹ̀wọ́n gbà tọ́lọ́run fẹ́ gbá Fíráúnà náà, nígbà tọ́lọ́run fẹ́ gbá mú, Ọlọ́run kàn mú, ọkàn mú náà ni. Bó sì ṣe mú tán, ẹwò bó ṣe, ẹwò ìyàbọ̀ lọ́n ṣe fìyà jẹ. Ẹwò àwọn ìjọ Sọ́líhù, ẹwò àwọn ìjọ Sámúdáwá, so ẹwò àwọn ìjọ kọ́mù Lut, nígbà tó lọ́n fẹ́ pa gbogbo wọn rẹ́, Ọlọ́run ní bal huwa Qur'anun majid. Ọlọ́run wa ń sọ alukur'ani yìí, sọ pé inna hadha alukur'ani alladhi kadabu bihi sharif rutba, ipe alukur'ani yóò majidu ni, ọ̀rọ̀ alukur'ani alápọ̀nlé ni, fi lawhin mahfuz, ó sì wà nínú ní kíni, nínú lawhul mahfuz. Torí pé alukur'ani kìí ṣe káhínà, kìí sọ̀rọ̀ agbègbègbà, kìí sì ṣe ọ̀rọ̀ síhírù. So gbogbo àwọn kíní òun ni Ọlọ́run ṣe kíní, Ọlọ́run ṣàlàyé sínú alukur'ani. Nínú suratul Waqi'a, Ọlọ́run ní innahu laqur'anun karim. Ọlọ́run dájúdájú alukur'ani tá a fún wa nábì yìí, kíra tá a fún wa nábì, laqur'anun karim. Riwaya mi, laqur'anun karim, ọ̀rọ̀ alápẹ̀lẹ̀ ni. Fi kitabin maknun, ay innal kitaba al-maknun wal lawhul mahfuz wahid. So fi kitabin maknun àti alkitabul maknun àti lawhul mahfuz tọ́lọ̀ ń sọ nínú súra yìí, ma'ana wahid, ìtumọ̀ kan náà ni. So tí àwọn Ọlọ́run bá tá a sì kọ́ sí kíni, tá a sì kọ́ sínú lahul mahfuz, tá a ní kí Jibrilu kó wá sí kíni, kó wá máa kà fún wọ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ìwáyà kan níbi ọ̀rọ̀ tí Ibn Abbas tí ó sọ, ọ̀rọ̀ yìí a rí nínú tafsiri al-Qurtubi. Ibn Abbas ó ní awwalu shay'in katabahu Allahu ta'ala fi lawhil mahfuz. Ó ní àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ kọ sínú lawhil mahfuz yìí, òun náà ní pé Ọlọ́run ní inni ana Allahu. Ọlọ́run sọ pé èmi ni Ọlọ́run ọba, la ilaha illa ana, kò sì sí Ọlọ́run ọba kankan àfi èmi. Muhammadun rasuli, ó kọ pé ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Ó ní manistaslama liqada'ihi, ẹni tó bá wá ju wájú tó ju pájú sẹ́lẹ̀, tó gbà fún kádàrí èmi Ọlọ́run ọba, wa sabara ala bala'i, ó sì wá ṣe sùúrù lórí àdánwò tèmi Ọlọ́run ọba tí mo wá mú bá, wa shakara ni'ma'i, ó tún wá dúpẹ́ lórí ìkẹ́ tèmi Ọlọ́run ọba tí mo ṣe fún, katabutuhu siddiqan. Ó ní Ọlọ́run ọkọ̀ èmi Ọlọ́run ọba máa kọ orú ẹni bẹ́ẹ̀ nínú àwọn olódodo. Wà ba'astuhu ma'a siddiqina, tó bá sì jọ mìíràn kìyàmà ń gbé dìde pẹ̀lú àwọn olódodo èèyàn. Ibn Abbas ó ní wa man lam yastaslim liqada'i, ó ní Ọlọ́run kọ síbẹ̀ yìí pé ẹni tí ó ṣe yìí pé kò wá dúró ti ṣẹlẹ̀ fún kádàrá èmi Ọlọ́run ọba, wa lam yasbir ala bala'i, àdánwò wá dé bá, kò ṣe kíni, kò ṣe sùúrù lórí àdánwò tó dé bá, wa lam yashkuru ni'ma'i, ìkẹ́ tí èmi Ọlọ́run ọba tí mò ń ṣe fún ẹ̀dá mi, kò tó wá ṣe kíni, kò tó wá máa ṣe kó máa dúpẹ́ lórí ìkẹ́ tèmi Ọlọ́run ọba tí mo ṣe fún un, falyattakhidh ilahan siwaya, irú ẹni bẹ́ẹ̀ kó yá mú ọba míì yàtọ̀ sí èmi Ọlọ́run ọba tí ó mọ ẹjọ́ sìn. So ó náà ní pé gbogbo wa a gbọ́dọ̀ mọ̀ pé ilahun wahidun, Ọlọ́run ọba ọba kan ṣoṣo ni, la sharika lahu fi mulkihi, kò sí ẹnìkankan, kò Ọlọ́run ò lórogún nínú ọlá rẹ̀, kò sì sẹ́ni tá a lè ṣe kíni, kò sí tá a lè fi wé. Ilahil awwalina wal akhirina, Ọlọ́run ọba àwọn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lọ, àti àwọn tí ṣe kíni, tí wọ́n tó wọ́, tí wọ́n tó ń bọ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe wa, Ọlọ́run ọba tá à ń sọ yóò gbé wa dìde níjọ́ ń gbé de alikiyama yawman tó ṣe pé Yafirru al-mar'u min akhihi, tọ́mọnìyàn tí ó rí ọmọ ìyá rẹ̀ tí ó họ, tí ó sì kíni, wa ummihi wa abihi, tí ó rí bàbá rẹ̀ tí ó sì kíni, tí ó họ, wa sahibatihi wa akhihi. So eléyìí ni àwọn ọjọ́ mi alikiyama tọ́lọ́n sì kíni, tọ́lọ́n ṣàlàyé. So ebi ni a ti dó nínú sura yìí. So hada, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.